Kíni kan ni mo fẹ́ kẹ́ mọ̀ tí ó dá gbogbo yín lójú, gbogbo yín tẹ̀ ń gbọ́ mi. Èmi ò ní ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn tí ó wàá la ká fún nínú ìwé ìpẹ̀jọ́ lọ. Èmi ò ní. Torí pé òfin ó ju everybody lọ, kò sóńtọ̀. Àwọn Yorùbá tó bá lọ tó bá bọ̀ wá ní ẹmu ẹkì kì í sẹ́ran bí ó rẹ̀.
Kì í sẹ́ran bí ó rẹ̀.
Pé mo wá sọ ọ̀rọ̀ kan o, mo wá sọ fún èèyàn pé sọ́rí o. Nígbà mo wá ti sọ sọ́rí o, ẹnìkan wá ní à ó ti gbàgbé ìpẹ̀jọ́ ló fi ṣe sọ́rí, mo kọjá báwọn.
Kò sí tó jọ.
Ẹjọ́ yìí tẹ̀ ń ṣe kínní yẹn ń dà mí láàmú.
Kò sí tó jọ.
Náà ẹjọ́ ẹ máa bá mi kíyèsí, ẹ sì máa gbọ́ pé mo wá sọ̀rọ̀ kan tí n bá fi dárúkọ èèyàn ó tá bẹ́ẹ̀ sì ni tá a bá dé ṣẹ̀ríà lọ ṣẹ̀ríà àjọ sọ pé n tó sọ rèé o.
Tó sọ rèé tó jọ mẹ́sìn.
Bí kéèyàn ní ká pẹran léyà ṣáájú ìmáàmù lágbájá ló sọ bẹ́ẹ̀ o.
Nínú owó tá a bá ẹ̀sìn.
Kí n tẹ̀ tó di fọ́ọ̀mù èèyàn yóò ti kọ́kọ́ di fọ́ọ̀mù mi.
Ó tó sábà wa mọ́ wà á ti fẹ́ẹ̀mù èèyàn, ó ti ó bá kọ́kọ́ ti fẹ́ẹ̀mù wọn.
Yóò ti kọ́kọ́ bú mi.
Bẹ́ẹ̀ni.
Yóò ti pè mí ní n tí ò yẹ kán pé èèyàn.
Bẹ́ẹ̀ni tí ò tó sọ lọ́wọ́ àbí.
Èmi wàá rò pé à èmi ò fẹ́ lápá tẹ́ǹsán o, torí pé ẹ má bínú náà ni ó kàn yín rẹ̀.
Àbí kí ló ń tèmi padà.
Àbí kí n wí tèmi padà.
Ó wá ní báwo ni tí ò tẹ́ lọ́rùn.
Ó lè bá níbi tí ò tẹ́ lọ́rùn.
Àtọ̀ kálukú wọn yá.
Àmọ́ pé ọ̀rọ̀ jọ òwe, òwe jọ ọ̀rọ̀. Wọ́n wàá fún ní ìwé ìpẹ̀jọ́ lórí ẹ̀, wọ́n á ní ẹ lọ ti lágbájá mẹ́wọ̀n. Wọ́n ní agídí débi pé tí èèyàn bá dánwò fún mi, màá fire back. Èmi yìí gbà ẹyọ kan ó wà fún mi láwọn tó mọ̀ mí láti pilẹ̀. So Ọlọ́run sì ṣàánú mi pé èèyàn mọ̀yàn, Ọlọ́run ní káwa náà mọ̀yàn. Àṣìwò àbàjẹ́, àlù jìbìtì, àjálè, yìí ń jẹ́ ọ̀kan pé káwa sọ pé sọ́ọ̀rì fẹ́ nìkan, ẹni tó bá kódà bí mo ti ń sọ̀rọ̀ yìí, tó wé bá ju ẹnìkan tó bá pè mí pé agbára omi ọ̀rọ̀ ìjọ tèmi o, màá ṣe sọ́ọ̀rì.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ̀rì.
Sọ́ọ̀rì.
Irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ń jẹ́ òní táwọn sọ̀rọ̀ súnfì òṣè súnfì àfẹ́ ìsà òkè.
Ẹ̀yìn àti ẹlẹ́gẹ̀ẹ́ ẹ̀sà òkè.
Nígbà tí àkúrẹ́ yìí mọ́ fìrù fọ́nná. Nígbà tí mò ń sọ nípa súnfì pé àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ bàbá wa súnfì ni wọ́n, súnfì ni wọ́n. So àfẹ́ ìsà òkè pè mí pé kí n dákun pé ọ̀rọ̀ yìí ó kàn lára, kí n má mẹ́nu bà ọ̀rọ̀ wọn, ó dùn kí mo ṣe bá àfẹ́ ìsà òkè, mo ṣe fídíò, mo ní sọ́ọ̀rì.
Bàbá ní sọ́ọ̀rì. Wọ́n lọ fún Peter iná mẹ́nu bá ilé bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ó wọ́n sì bọ́lẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti bọ́lẹ̀ bẹ́ẹ̀, èmi lò ní sọ nípa fáwọn eléwé wọn.
Wọ́n á ṣe sọ́ọ̀rì kò ní tí ó túmọ̀ pé kẹ́nìkan rádaràdàn kan àgbà kàntáyàn kó wá jáde bá ní ọ̀hún wọ́n ti rí ìwé pẹ̀. Ṣé tí a bá ṣe sọ́ọ̀rì fúnra wa, a ti rí ìwé pẹ̀jọ́.
Ó wá ti kówó ìpẹ̀jọ́ náà, àbẹ̀yẹ kí n ṣe láká ìlà iná.
Kí ni mo ṣe, kí ni mo sọ tó jọmọ́ ìwé pẹ̀jọ́?
Kí ló fi débẹ̀, kí la bá débẹ̀?
Kò sí tó jọba wọn.
Sí.
Ẹ lọ́ọ́ ha kú o.
Ẹ ká kúrò ní à, nígbà wọn sábà wá bá lómi nígbà ìpẹ̀jọ́ lójú ìsọ́ọ̀tù sí tó jọ. Ṣọ́ọ̀ṣì ṣiṣẹ́ fún yàn kò ní mí ní.
Kò ní mí ní kí nǹkan ó lè dá, kí nǹkan ó má bàjẹ́.
Kí nǹkan má bàjẹ́, kí nǹkan ó lè bàjẹ́ ni.
Kí ìfẹ́ ó lè máa jọba sí.
Ìfẹ́ ó lè jọba sí, àfúnpẹ̀tù síra wa nínú ni.
Kí ìfẹ́ ó lè rinlẹ̀ sí.
Ìfẹ́ ó lè rinlẹ̀ ní.
Kájọ sí ó lè gbilẹ̀ sí.
Kájọ sí ó lè gbilẹ̀ sí ní.
Súfì gidi nù.
Súfì ló bá kó.
Súfì kan ìtẹ́ súfì kan mọ́lẹ̀.
Súfì kẹtẹ súfì kan mọ́lẹ̀, súfì sì ló bá kó tó fọ́ bá kílẹ̀ mẹ́tẹ́.
Súfì sì ló bá kó. Ìfẹ́ làwa súfì máa lò.
Ó máa ń fi bára wá ṣe àwọn ìṣe àwárí jù.
Àìṣe àwárí Èyí ò láàrin bẹ̀rù.
Àìṣe àwárí jù.
Èyí tí máa fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tí ó jẹ́kọ̀ọ́ fún wa lónìí. Ẹ rí pé àwọn kankan lọ, àwọn kan bú sáadé. Ta ló ń bú sáadé?
Ta ní bú sáadé?
Ta ló bú ànábì?
Ta ló bú ànábì? Ta ló bú náà méjèèjì?
Ta ló jù?
Nínú ànábì àtàwọn kọ̀mpánìọ̀, ta ló jù?
Àwọn wo ló ń bú ànábì?
Àwọn wo ló bú ànábì? Àwọn olóbú àwọn kọ̀mpánìọ̀.
Àwọn wo ló ń bú àwọn sàábé?
Àwọn olóbú àwọn sàhábà.
Kí ni àkọọ́lẹ̀ sọ nípa ìtàn? Kí ni àkọọ́lẹ̀ sọ nípa Alukurani? Kí náà sọ nípa ànábì? Kí ni ànábì sọ nípa àwọn mùsùlùmí? Kí ni ànábì sọ nípa àwọn sàhábà?
Kí ni ànábì sọ nípa àwọn sàhábà? Kí ni ànábì sọ nípa àwọn mùsùlùmí?
Ǹjẹ́ tá a bá gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu, ṣé ká má gbọ́ sànábì lẹ́nu?
Ṣé ká má gbọ́ sànábì lẹ́nu bí?
Àbí tá a bá gbọ́rọ̀ sànábì lẹ́nu, ká kó ọ̀rọ̀ Ọlọ́run dànù.
Ẹ wá kó tọ́lọ́ dànù.
Ànábì ní síbáàkù ní mùsùlùmí fòsókù.
Ànábì ní kí mùsùlùmí ó fèsì àwọn ọmọ máa búra wá báyìí, kò kí ìdè wa kò kí ìdè.
Wákìtá ló kú fúrò.
Ẹ wá kó o ti láyé tí wọ́n sáré látà níta ikú bá jáde bẹ̀ á ìwà kékeré ni.
Ọ̀rọ̀ ànábì nù.
Ọ̀rọ̀ ànábì Muhammad ni.
Ànábì ní látàṣubú àṣìábí.
Ànábì ní ẹ má bú àwọn sábẹ́ mi o, ẹ má bú wọn, èmi ò sí ẹnu yín.
Ànábì ló sọ báwọn.
Ànábì ló sọ bẹ́ẹ̀, ànábì supasídì àwọn companions, àwọn sì supasídì ànábì Muhammad.
Ó dà. Ọlọ́run wá jẹ́rìí ànábì fúnra ẹ̀.
Làwa gbọ́rọ̀ sí lẹ́nu.
Ọlọ́run yìí làwọn gbọ́dọ̀ sí lẹ́nu yìí.
Ẹ jẹ́ sọ kí nìkan fún ikú lọ yé lónìí o. Sẹ́rí àwọn alùsùnà tó wá jàmáà, gbogbo ẹnu mo fi sọ, ọ̀tá nọ́mbà náà fi ṣe.
Àwọn alùsùnà wal jamaa àwọn akọ̀rẹ́ fún yẹn wọ́n ní sàlàfíà làwọn ọ̀tá ànábì Muhammad ni wọ́n.
Láwọn tó ń ṣe ìdíáwù rẹ̀ o.
Láwọn tí wọ́n ń pera wọn bẹ́ẹ̀ tí wọ́n gbé o alùsùnà wal jamaa ni wọ́n, ọ̀tá ànábì lẹ́ máa wò wọ́n sí.
Ọ̀tá ànábì ni wọ́n.
Ipò ọ̀tá ànábì lẹ́ máa wò wọ́n, ọ̀tá ànábì ni wọ́n.
Ẹ̀wù tá bá wọ̀ sọ́run tá fi jáde, Ìwó ni wọ́n ní o, Ìbàdàn ni wọ́n ní o, Èkó ni wọ́n ní o, Ìlọrin ni wọ́n ní o.
Ìlọrin ni wọ́n ní o. Gbogbo òkú tí wọ́n bá wò wá.
Ọ̀tá ànábì.
Ọ̀tá ànábì ni wọ́n jẹ́, wọn kì í sọ̀rọ̀ ànábì.
Àwọn ṣíà ọ̀tá ìkan nínú àwọn sọ̀hábà ni wọ́n.
Òun làwọn sí àti wọn.
Ẹ gbọ́rọ̀ yìí.
Àwọn sí àtẹ́gbẹ́ àti àríwá òsì àlàwé lẹ́kọ̀ọ́, ọ̀tá ìkan nínú àwọn sọ̀hábà ànábì ni wọ́n.
Ẹ tí gbọ́ tó ọ̀tá àwọn kan.
Ọ̀tá àwọn kan nínú àwọn sọ̀hábà sí àjẹ́.
Ọ̀tá àwọn kan.
Ọ̀tá àwọn kan nínú àwọn sọ̀hábà, wọ́n ń ṣe ọ̀tá àwọn sàábì ànábì. Nínú àwọn sàábì ànábì ní àwọn sí àjẹ́ ọ̀tá wọn sí ọ̀tá ànábì.
Ẹjọ́ yìí tẹ́ wà social media tó ń ṣe dáadáa. Àwọn alùsúnà tí àwọn tí wọ́n ń ṣe ìdí àwọ̀ ara wọn pé alùsúnà tí wọ́n jàmáà, gbogbo mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́ alùsúnà. Àwọn tó ń ṣe ìdí àwọ̀ ara wọn pé àwọn alùsúnà wọ́n jàmáà, ọ̀tá nọ́mbà nàbí àtàrà ilé ẹ̀ ṣe.
Ọ̀tá nípa ànábì ṣe àlàyé ẹ̀.
Kátó katira, ẹjẹ́ àṣàpèjúwe. Tẹ́ ẹ bá fẹ́ sòdodo, ẹ lọ fẹjọ́ àáfàá wa yìí Yunusa Akóredé.
Yunusa Akóredé bàbá lábẹ́.
Ẹ fẹjọ́ ẹ̀sùn ìmáàmù Ìlọrin.
Ẹ bá fẹjọ́ ẹ̀sùn ìmáàmù Ìlọrin àtọwà lọ́kùnrin.
Ẹ̀yin alábòsí wọ̀nyí.
Ẹ̀yin alábòsí wọ̀nyí.
Torí ń sọ pé ìyá ànábì, bàbá ànábì inú náná wà.
Àbá Yunusa Akóredé ó ní bàbá ànábì àti ìyá ànábì ó ní wọ́n wà nínú náà tí wọ́n jóná lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹni tó jẹ́ sáfì mùsáfì.
Ànábì ló yẹ kó gbàdé ó sì tẹ̀.
Ẹ ń sọ bí ìgbà tí kámẹ́rà kan wà tí wọ́n sì gàgà àlìkí àmọ̀ fún tí ń wò bí ìyá ànábì àti bàbá ànábì ṣe ń jóná báyìí.
Bẹ́ẹ̀ ni sẹ́kọ̀ fáwọn ìfídíò rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ Sani ká máa yẹ̀yẹ́ ànábì ni.
Ló dà bẹ́ẹ̀.
Ìyẹ̀yẹ́ ànábì nìyẹn.
Yẹ̀yẹ́ ànábì nìyẹn, kí ló fẹ́ gbà bẹ́ẹ̀.
Ẹ sì ń ṣàfihàn ara yín kálù súnà ni.
Ẹ sì ní ẹ tẹ̀lé ojú ọ̀nà ànábì, ẹ sì kẹ́ yóò di ẹ tẹ́lẹ̀ tẹ̀lé.
Ẹ sì ń yẹ̀yẹ́ ànábì.
Ẹ ta kóòtù ẹ̀. Ló dà bẹ́ẹ̀.
Kódà ọmọ akéwù láti wọ́n mo rí ìkáyà kan, wọ́n ní nígbà yé ànábì. Ànábì kì í gbà kankan tàbátì àdá kírun.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà ní pé tàbátì àdá àbíláàbí tí bá ti pé Ọlọ́run ló sọ súrà yẹn kalẹ̀ ni. Pé ó ti lágbára jù pé ẹbí mi ni àbílàbí.
Àbí mi ní ẹsẹ̀ pé olóòrò yìí. Ẹbí mi ni.
Ẹbí mi náà ń ṣépè léyìí. Ànábì ẹ mọ̀ ká ẹ lọ ka ìwé ìtàn, ẹ yẹ tara yín jẹ wàá múra kankan kan nǹkan kọ́ lẹ̀ oníkálukú ń kà tó tẹ́ sìn. Tẹ́ bá kórìíra ara ilé ànábì, tẹ́ bá fi pamọ́, tẹ́yìn kan bá kóra yín jọ gẹ́gẹ́ bí group, ẹ máa ṣe tí kálukú máa ṣe tiẹ̀ bó bá ti yé. Ìmáàmù Ìlọrin wọ́n máa ka sàlátù lè fàtì náà, láàfin ọba Ìlọrin wọ́n máa ka sàlátù lè
Wọ́n ka sàlátù lè fàtì nínú ààfin ọba Ìlọrin.
Ṣé wàá dámà kàdíríà ni wọ́n?
Kọ̀díríà bàbá.
Wọ́n sì ka sàlátù sábì.
Wọ́n ka sàlátù sábìtì.
Mùdírù ò gbọdọ̀ bú sàábé láéláé.
Mùdírù ò bú sàábé, wọn ò gbọdọ̀ bú sàábé láéláé.
Wọ́n ka ọ̀rọ̀, wọ́n ka ìtàn débẹ̀ ni.
Ọ̀rọ̀ ni wọ́n kà débẹ̀, ẹni àfẹ́ ìlú kò gbọdọ̀ dárin ọ̀rọ̀ yìí àti mùdírù jẹ́.
Ìtàn náà kà débẹ̀.
Ìtàn náà kà débẹ̀, ẹ̀fẹ́ náà mùdírù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ni.
Ẹ wá jáde. Ọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan jálà mọ́ pléènì lẹ́nu. Ẹ mọ̀ pé rúfin.
Tó fè.
So ẹnìkejì náà já pléènì ọba àwọn staff Camp two.
Ó náà bá wọn staff jà. Ó wá tún nìyẹn.
Ẹ mọ̀ pé tó bá yẹ pé èèyàn kan lásán, ẹ mọ̀ bí tí ó ti wà ń sìn. Bá a sọ sọ̀sì láàmú dànù.
Bàbá mi o, ẹ̀sọ̀ sáàmù dànù o.
Ó ti di àti sọ di pàṣẹ.
Bẹ́ẹ̀ni, èmi kọ́mọ táníkà, àníkíni tó lù ṣe tó kọ́mọ olówó akọ́lé pé àà kí ló dábàá ń jẹ́ tí wọ́n táníkà ìṣe yẹn ni.
Ẹ máa tanra yín. Ọlọ́run fún ẹ ló gáàdì ànábì. Ẹ̀yin sì yẹ̀yẹ̀ rẹ̀.
Ẹ̀yin náà yẹ̀yẹ́ rẹ̀, ẹ̀yin náà dábàá tó fi pa ànábì kúni, ànábì tẹ̀ fi kúni.
Ẹ̀sìn sáfáfẹ́ súnà.
Ẹ̀sìn sáfáfẹ́ súnà, ẹ̀ sì fi ọ̀rọ̀ tó da, ẹ̀ sọ sọ́lá.
Wọ́n ti sọ̀rọ̀ yìí nìsín, ó fẹ́ tó gún ọdún.
Bẹ́ẹ̀ni.
Bọ́lájí Bello ló wá rìkọ́dù kìíní ẹjọ́ náà àti Lòfímsàn tẹ́ bá rántí jọ́ náà. Táà ń sọ̀rọ̀ nípa ta ni káfíìrì. Tí mo fi sọ nípa bídíà, bí wọ́n ṣe kọ́kọ́ kó Kùránì jọ. Tí mo sọ, kọ́lọ̀ tó wá ní kí bàbá Mùdírù náà tún mẹ́nu
Wọ́n máa fi mẹ́nu bá.
Lọ́dún yìí. Kí ni jẹ́ bídíà tẹ́ ń tara yìí?
Ẹ̀mùrà kàkà àwọn bídíà, àwọn bídíà, ó bídíà tó ọba wí náà, bídíà ni wọ́n náà ṣe o.
Lórí bíbí àwọn òkúlé.
Ẹ̀yin ń yẹ̀yẹ́, ẹ̀ ń yẹ̀yẹ́ ànábì. Ṣùgbọ́n ẹ̀ ń pèdè bí kẹ́kọ̀ọ́ kẹ́ lè máa rí bí hó lé àwọn kan lórí. Kẹ́ lè sọ àwọn kan di káfìrí.
Ẹni sọ àwọn kan di káfìrí. Ẹ̀sìnlẹ̀ nífẹ̀ẹ́ ànábì.
Ẹ̀sìnlẹ̀ nífẹ̀ẹ́ ànábì.
Ẹ̀sìn yẹ̀yẹ́ sí dágbé
Ẹ lọ bá mi Suratul Fati kí n tó ka gúníà máa gbé síta kẹ́yìn náà lọ kà ń bẹ̀. Kò sẹ́ni tí ń bú sáà pé ẹyẹ dà lúrú.
Kò sẹ́ni kan tí ń bú sáà pé wàhálà lẹ kó wáyé sí.
Kò sẹ́ni kan tí ń bú sáà pé.
Kò sẹ́ni kan tí ń bú sáà pé ọ̀rọ̀ ni wọ́n kà jáde.
Àbí ṣíà, ṣé ṣíà kìí ṣe mùsùlùmí ni?
Ṣé ṣíà ṣe mùsùlùmí ni?
Mùsùlùmí ni ṣíà tó dájú.
Dáadáa àwọn náà kí wọn.
Ṣíà dẹ̀ wà lójú ọ̀nà ju àwọn tó ń ṣe ìdí àwọn alùsùn náà wá jàmáà.
Àwọn ṣíà wọ́n wà ní ojú ọ̀nà dáadáa lọ́wọ́ tó ń pera wọn ní alùsùn náà wá ní àwọn àsàlàfíà lọ.
Pẹ̀lú ìdí pàtàkì.
Pẹ̀lú ìdí pàtàkì.
Ṣíà ń pa ànábì lé.
Wọ́n sì àwọn kọ́kálẹ̀ láwọn ọmọdé.
Wọ́n sì máa pa àwọn ará ilé ànábì.
Wọ́n sì máa pa ara ilé ànábì lé.
Ó tán.
Àwọn fẹ́ pé sí afẹ́ pé sí àti àlẹ́ ẹgbẹ́ àkọ́kọ́
Ẹ jọ̀ọ́, ṣé kò síjà láàrin àwọn sàábé ni?
Jáde láàrin wọn.
Ṣúlù ìwé síra ṣé kìí ṣe sàábé ni?
Ní sọ fún ọmọ ọmọ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ lọ́rọ̀ pẹ̀lú tọ́kùn bẹ̀rẹ̀ lọ́rọ̀ pẹ̀lú tọ́kùn yìí o.
Àbẹ́ tí wọ́n fún kíkà níbi kan náà kìí sàábé.
Bẹ́ẹ̀ni, tàbí lónà ó lè àtàkì ànábì.
Ṣé sàábé lónà? Ṣé tí wọ́n bá kọ́ lẹ̀ ká má kà mọ́?
Àbí?
Ẹni bá wá ka nǹkan tó kà á fún ọmọ kéwù rẹ̀ pé ọmọ mi ò báyìí lọ́rọ̀ báyìí lọ́rọ̀ rẹ̀ ó ti dáná.
Ó tọ́ ti dáná.
Ẹ̀yin ṣàbòsí.
Alábòsí ni yín. Bẹ́ẹ̀ ṣe ṣòkòtò sọfẹ́sọfẹ́ alábòsí ni yín. Alábòsí ni yín. Yóò gbàgbọ́ ní a fi ṣe ẹ̀ ṣe yẹn gidi.
Ẹ bá gbọ́ Suratul Fati bá lè ṣe àṣẹ basmala ọlọ́ni náà arsalnaka shahidan wa mubashiran wa nadhira.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.
Ọlọ́ni ní àdúgbò Muhammad
صلى الله عليه وسلم.
Ní shahidan ẹlẹ́rìí wọ́n lọ jẹ́rìí àwọn ọ̀dọ́ rẹ̀, ó jẹ́rìí gbogbo wọn, gbogbo wa ó jẹ́rìí, ó jẹ́rìí wọ́n mubashiran.
ومبشرا ونذيرا.
Ẹni tí ó fún wa ní òró tó tẹ́ bá ti ṣe báyìí àlìjánnà lè lọ. Ẹni tí ó sì ṣèlérí pé ẹni bá ti ṣe báyìí iná lè lọ.
Wọ́n àtàkì ni.
لتؤمنوا بالله ورسوله.
Kẹ́lẹ́ gbà pé Ọlọ́run bẹ àtòjíṣẹ́ rẹ̀, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Wọ́n ní mo sì gbé àlejò Muhammad dìde.
Sallallahu alaihi wasallam.
وتعزروه وتوكروه.
Ẹ máa ràn lọ́wọ́, ẹ máa fún lówó, ẹ máa tì lẹ́yìn. Ṣé àwọn sàábé ṣé wọ́n kú ni? Tẹ̀fi tẹ́yìn náà tẹ̀fi láàlẹ́ àsọ pé ebi pàdé kú ni. Ẹ̀rí pọ̀tà ànábì ni.
Ọ̀tá ànábì ni yín.
Abdulrahman ibn Awf, ẹni tí owó rẹ̀ pọ̀ débi pé ẹ̀rù sì máa bà ó ló sì náà.
Sábẹ́ ànábì sì ni.
Kò mọ̀ kú sáájú ànábì.
Òkú sáájú ànábì, ànábì fi ayé ni.
Anas ibn Maliki.
Anas ibn Maliki.
Olówó ni.
Olówó ni nínú àwọn sábẹ́ ànábì ni.
Gbogbo èmi náà Abubakar Umaru ni.
Usman ibn Affan nínú àwọn sábẹ́ ànábì ni ìṣòlòsì.
Wọ́n ìṣòlòsì.
Kí ni wọ́n máa wò táwọn ẹgbẹ́ fún akẹ́kọ̀ọ́ fún apá ànábì kú?
Ẹ wá tẹ.
Ọ̀tá ànábì lẹ́yìn sàlàfíà.
Ẹ̀yin ló tún máa bá gẹ̀gá àdìsí sọ yìí wò. Àdìsí àwọn Yẹ̀wúdí.
Àdìsí àwọn Yẹ̀wúdí. Àdìsí àwọn Yẹ̀wúdí.
Àdìsí tí wọ́n dírágì lórí ẹ̀ tó jẹ́ pé gbogbo ibi tá padà fi ẹnu ẹ̀ kò sí ni pé àdìsí yẹn àdìsí tí ò dáa.
Àdìsí tí ò dáa ní sọmọdún.
Kọ́nà kìí ṣe tó tàwa tí ó.
Àdìsí tó lẹ tó yẹ yẹ tányányá.
Àdìsí tí yẹn gbọ́dọ̀ kú dànù.
Bẹ́ẹ̀ ni tó yẹ gbọ́dọ̀ kú dànù.
Ebi pàdé kúkú ni.
Ọyá ní kàtó kan gbogbo ló kọ̀kọ́ lẹ́ni wọ́n sọ ní tòótọ́.
Jẹ gbèsè kú ni.
Àà ládùúgbò fátàkù tó fi lẹ̀.
Bọ́lá ń sọ fún yín pé wọ́n ti wá sí irú.
وتعزروه وتوكروه وتسبحوه بكرة وأصيلا.
Ó kọ́ fi irú ẹ máa yìn, ẹ máa gbé tóbi, ẹ máa gbé tóbi.
Ẹ máa gbé tóbi.
Lẹ́nu yín ẹ lánàá bí èsì bàbá wa.
Èsì bàbá wa.
Ṣùgbọ́n ìyá wa Aisha ìyá wa jàbí.
Wọ́n ní ìyá wa ní Nana Aisha.
Wọ́n mẹ́lẹ̀ mú mi nínà.
Ṣùgbọ́n ìyá wa ni yóò.
Ànábì ní èsì bàbá wa.
Ànábì ni wá sí bàbá wa.
Àádọ́ta ànábì ní.
Àbá ànábì ní yín, alábòsí ní yín.
Alábòsí.
Ẹ kọ́ màánu ní. Ẹ wúlò fún ànábì. Ẹ tún sọ ọlọ́run.
لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوكروه وتسبحوه بكرة وأصيلا.
Ẹnu ẹ náà lẹ́ni ẹ mẹ́fọ́lá ànábì tọrọ mọ́ o. Bọ́lá yẹn ti pọ̀ tó yẹ.
Bí kàwọ́ máa ṣe pọ̀ tó yẹn.
Ó ṣe pọ̀ tó yẹ ìyá wọn fi tọrọ.
Ẹ má fọlá ànábì tọrọ mọ́ o.
Ọ̀tá ànábì ni.
Àwọn tẹ́tà bá fẹ́ da bàbá ní òkè o, àwọn kan bú sáadé àbí? Àwọn kan sì yẹ ìyá ànábì.
Ọ̀kan jẹ́ ìyá ànábì àbí?
Ṣé sàbí náà rántí wa ni?
Sáà sábẹ́ ni wọ́n rántí wa ní.
Ẹ̀nẹ́bí.
Ànábì ti rántí wa lẹ́ta pé rí.
Ẹ dákun, táwa ló burú jù.
Èwo ló burú jù? Èwo ló burú jù? Àwọn sábẹ́ wọ́n ní rántí wa, ànábì ní rántí wa, ànábì ọ̀sẹ̀ lẹ́mọ̀kànlá rẹ̀ tọ́. Lẹ́yìn àṣàbà rẹ̀ tó wà lórí ẹ̀rẹ́ tó lè fi kó bá kú.
Báwo náà ṣe pa á Sani? Inú sáláṣí náà láti kà fún yín. Lára àwọn sàábé náà ni. Náà sọ fún ìyàwó Hasani pé kó wọ́gbọ́n dá sí kó fún ní pọ́ńsì. Tó bá ti kú, òun ó jẹ àléfà.
Àléfà.
Yẹsídù ọmọ Màáwíyà ó wà lákọọ́lẹ̀.
Àkọọ́lẹ̀ máa àkọọ́lẹ̀ ló wá o.
Lọ́ta kó sọ pé rọ́ọ̀nì.
Sọ́kọ́rọ́ ni.
Ṣé ká mọ̀ yìí?
Ṣé ká máa yin irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni?
Yẹsídù kúrò Màáwíyà.
Ó sì wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ẹni ká pa ká mọ̀ sọ.
Ọmọ sọ.
Kí náà kọ́lẹ̀ fún?
Kí ni wọ́n kọ́lẹ̀ fún? Alábòsí ni ẹ̀yẹ alùsùn náà tó bá ní jàmáà.
Gbogbo ẹ̀ láti sọ́nù.
Alábòsí ni yín.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.
Nígbà tí wọ́n pa Hùsẹ́ẹ̀nì, Yẹsídù náà ló wà lórí àléfà.
Wọ́n wà lórí àléfà.
Nígbà tí wọ́n pa Hùsẹ́ẹ̀nì, ọmọ ọmọ ànábì. Ìṣe àdì tó pa. Máwíyà wà nù sàábé, ọmọ rẹ̀, ó máa ń pa bọ́n ṣe pa Hùsẹ́ẹ̀nì. Wọ́n fi pọ̀ ọmọ ọmọ ànábì.
Ọmọ ọmọ ànábì.
Tá a bá ní ká wo sàábé táwọn alùsùn wájà máa nífẹ̀ẹ́ jù, Máwíyà ni.
Màáwíyà, òun náà tún ẹni tó pa ọmọ ọmọ ànábì náà làwọn alùsùn náà wá jàmáà yìí, ẹ wá nífẹ̀ẹ́ jù.
Sàábé wọn ni.
Sàábé tí wọ́n lọ.
Wọ́n ìfẹ́ kó wọ́n ìfẹ́ kó.
Wọ́n ìfẹ́ kẹ́yìn ó tiẹ̀ fẹ́ lọ fún pápá.
Máwíyà ibùnú Sufyan.
Wọ́n jẹ́ má sọ tó kún pátá bá ṣe.
Àwọn lọ náà kàtàbà wáyé. Ọdún mélòó sọdún mélòó?
Lọ́dún mélòó lọ́dún mélòó síra wa.
Tó kù bí ọdún 2 dáná bí ó gbèsè. Lọ́sẹ̀ sọ wọnú ìjọ. Wọn ló ń kọ wáyé. Ọlá pé ọlá pé bó ṣe tẹ́rọ̀ yẹn tó ń jagun tó ń tẹ̀sán yẹn. Òun ló fèsì sẹ́ni náà di gan. Ní Màáwíyà ni òun kan ló fèsì sẹ́ni náà di. Ló ń bá sẹ́ni náà di du ìláfà.
Bá dùn àléfà.
Títí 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 náà fi fẹ́ dojú ìjọba Ìsìlámù bolẹ̀. Àwọn iná ni.
Àwọn arábí náà ni.
Àwọn ni sọ̀hábà àwọn alùsùn náà ti wájà bá.
Òun ló wá dé sábẹ́ àwọn alùsùn náà tó wà ní jàmá òun yà fẹ́ràn jù.
Gbogbo ẹni tó bá dojú ọ̀tá pa ànábì tó bá ànábì jagun láyé. Òun làwọn alùsùn náà máa fẹ́ràn.
Òun làwọn alùsùn náà wà ní jàmá òun yà máa fẹ́ràn. Bẹ́ẹ̀ ni kaba sì máa ní àwọn da súnà lógun wọn gbógun ti súnà ni. Ẹni tó sì ní súnà lẹ́yìn kankan wọn gbógun ti yìí.
Ẹ jẹ́ ká wo Búníyàtù. Ẹ lọ wo 129 òun rèé. Mo mọ kí n sọ lórí. Wọ́n lọ sí Búníyàtù yìí 129. Màá wà kà fún ẹ kó lè yé ẹ.
Ẹ̀yin ará bí ẹ tó kéwú lọ́rọ̀ bá wa gbá lóde.
Wọ́n lè fẹ́ràn gbogbo mọ̀lẹ́kà sí yìí. Ìgbésẹ̀ tí ọ̀rọ̀ tí ṣe àáfàá yìí sọ, Síkírù Láì Sáfì.
Sáfì.
Is very wrong.
Ọ̀rọ̀ tí Síkírù Láì Sáfì sọ̀rọ̀ kì.
Kí ni bàbá yìí ṣe fún yín?
Kí ni bàbá yìí ṣe fún yín kí mòdìrú ṣe?
Ẹ̀yin ọmọ kéwú ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ ẹ máa gbé ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ gbé.
Bá yẹ kẹ́ gbé.
Kí ẹ máa dárúkọ èèyàn pàyàpàyà for what reason?
Nítorí kí ni?
Ojú tí kálukú bá fi rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀kọ́ wo ló ní? O fẹ́ dá wa lálẹ́ ni.
Right wo ló ní?
Right wo ló ní láti máa dáko èèyàn? Nítorí àìsàn òwú ọmọlúwàbí fa.
Òwú ọmọlúwàbí.
Ọ̀wú ọmọlúwàbí láàrin yẹn irun kankan ló máa fi ṣe.
Ọ̀rọ̀ bá débi ọ̀rọ̀ ká sọ tọ̀rọ̀.
Kéèyàn ó sọ tọrọ.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, èmi lè sọ ọmọdé. Gbogbo aládára wa mọ̀ nídìí òru. Àfárá sí nídìí òru mọ́ra wa kó ẹ̀jẹ̀ àfọ̀ ààrẹ. 1977 wálẹ̀. Àti alábọ̀ ọkọ̀ nídìí odò. Kẹ́ni wá di láàrin wọ́n ní lónìí kó máa sùn ìtàn tó ń dàgbà.
Tó ń dàgbà.
1979.
Àbí?
Láàmú fẹsẹ̀ ní láti Bàrígà lọ fàdé gbogbo ẹ̀ mọ́ra wa.
Allahu Akbar.
Amọ́ra wa. Sí ọ̀kẹ̀lẹ̀ kú ẹ̀.
Bí a bá ti gba súnà fún àgbà wèrè máa ń
Kí ló ṣe? Ẹ máa kọ mọ̀jú mọ́ríkà sìgá.
Ẹ máa kọ́ wa pé bàbá gàgà kí ni pọ́blẹ́mù yín kan ẹ̀ẹ́dì sí làákàyè.
Ìkànnì kan lọ sọ ọ̀rọ̀ bá lọ rí kán ké sí kán pé mọ̀jú sọ lórí kíni.
Lórí kíni?
Sọ́ba lórí ayẹyẹ tó bá wọn.
Sọ́ba lórí ayẹyẹ tó bẹ́ẹ̀ kí ni mùdírù ṣe? Ẹ lọ pé Kàmọ́rù Yunusa Akóredé tó ní ànábì tó ní bàbá ànábì wà nù náà ẹ̀kọ́ náà lọ́dọ̀ bá lọ rí.
Ó ṣe ní láàánú fún ọmọ kan.
Tó lòun àdàbí ó ṣe mí láàánú pẹ̀ tó ti tọrọ apologize.
Ó wòròwòrò.
Ní àbá ti túbà tó bàbá yóò máa ṣiṣẹ́ náà.
Yóò máa ṣiṣẹ́ ní.
Sàtánà bí na sára sọ̀rọ̀ àyà.
Ó wòròwòrò.
Kéwú tí ò yé.
Kéwù tí wọn ò lé yóò kọ́ ọ́ lẹ̀ kó sì rọ́ọ̀bù rẹ̀ kó rí ṣe yóò pé káàkiri.
Àṣe.
Tó wò ní bẹ́ẹ̀ lára rẹ̀. Ọmọ yẹ kàtọ́ òtí máa ń ṣe.
ويعتقد أهل السنة أن أمة نبينا محمد صلى الله عليه وسلم.
ويعتقد أهل السنة أن أمة نبي محمد صلى الله عليه وسلم خير الأمم أجمعين.
Mọ̀ ń kà ní o.
Ó ní àwọn kan ní o.
Ó ní àlàkà yá máa kà so.
ويعتقد أهل السنة أن أمة نبينا محمد صلى الله عليه وسلم خير الأمم أجمعين.
Tọ́ àwọn ìjọ ànábì àwa náà wà nù wọn. Ọmọ tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kì í tí ì kà wá. Ẹ máa sọ wájú.
وأفضلهم أهل القرن الذين شاهدوه وآمنوا به.
Alladhina shahaduhu.
الذين شاهدوه وآمنوا به وصدقوه.
Wa amanu bihi wa saddaquhu.
وآمنوا به وصدقوه.
Alladhina shahaduhu, àwọn tí wọ́n gán ní ànábì gangan.
Sallallahu alaihi wasallam.
Wọ́n lọ́lá ju àwa yìí lọ. Wọ́n lọ́lá ju wa lọ.
Àwọn tí wọ́n rí ànábì ní àìsàn kòrókòró báyìí wọ́n tó lọ láti wá lọ.
وآمنوا به وصدقوه.
Tí wọ́n gbà fún. Tí wọ́n gbà lódodo, wọ́n lọ́lá ju àlọ́ tí wọ́n rí ní kòrókòró àìsí. Sọ wájú.
وبايعوه وتابعوه.
Tí wọ́n ṣe bẹ́ẹ̀ àpẹẹrẹ ànábì Muhammad. Tí wọ́n sì tẹ̀lé tinútinú, wọ́n lọ́lá ju wa lọ.
وقاتلوا بين يديه.
Tí wọ́n jagun, tí wọ́n bá nàbí jagun ní kòrókòró tán jagun níwájú rẹ̀ báyìí, tán bá jagun ẹ̀sìn, àwọn tó lọ́lá
Wọ́n tún lọ láti wà yìí lọ.
ومدوه بأنفسهم وأموالهم.
Tí wọ́n sì kápá fún ànábì, tí wọ́n fún ànábì lọ́wọ́, tí wọ́n kápá fún pẹ̀lú ẹ̀mí wọn àtowó wọn.
Àtọwọ́ wọn ní fi kún ànábì lọ́wọ́.
Wọ́n lọ tí wọ́n júlẹ̀ pé bẹ́ẹ̀ ni àwọn bá bọ́ bọ́.
Ó bọ́.
Bọ́wọ́ àwọn bá tán ó tán.
Ó tán.
Nítorí Ọlọ́run àtàlẹ́
Àti tàbí Muhammad.
وآزروه ونصروه.
Tí wọ́n kún lọ́wọ́, tí wọ́n sì ràn lọ́wọ́, tí wọ́n ràn sí àwọn wọn ní wọ́n lọ́lá jù wá.
Wọ́n lọ láti wà wá tá a gbà ní sí lọ. Wọ́n lọ láti wà lọ.
وأفضل أهل القرون أهل الحديبية.
Àwọn tó tún lọ́lá nínú àwọn kùrún ọlọ́jà inú lè dé Mọ́kà. Àwọn abẹ́nà dé Òdébíà. Gbogbo àwọn tá a jọ lọ́mọ́lá ni mo mú débẹ̀. Àwọn tó tún lọ́lá jù àwọn ni alùdébíà.
الذين بايعوه بيعة رضوان.
Tí wọ́n ṣe bẹ́yà fún àpẹẹrẹ ànábì ní bẹ́yà tàríwá.
وهم 1400 رجل.
Àwọn ni 1400 èèyàn tí wọ́n ṣe bẹ́yà fún.
وأفضلهم أهل بدر.
Àwọn tó tún wá lọ́lá ju àwọn eléyìí lọ ni àwọn tó bá nàbí jagun bá dàrí.
Allahu Akbar.
Wọ́n tún lọ́lá ju àwọn yìí lọ.
Allahu
Tó bá nàbí jagun bá dàrí.
وهم 313 رجلا عدد أصحاب طالوت.
Àwọn ní 313 gẹ́gẹ́ bí òǹkà àwọn ìjọ Tálútà, wọ́n pẹ̀lú Tọ́lútà. Àwọn èèyàn ẹ máa wo bí gírèdì gírèdì.
Grade by grade.
Àwọn alùbádìrí yẹn ni àsáàdùkú náà lẹ́kọ̀ọ́ pẹ̀lú náà.
Allahu Akbar.
Wọ́n lẹ́nu àjìrí náà. Ogun bá dàrí yẹn nígbà tí wọ́n jà, ó ń ṣe déédéé ọdún kan àbọ̀ táwọn ibi dé Mẹ̀dínà. Wọ́n jagun bá dàrí yẹn. So gbogbo àwọn tó wà nílẹ̀ ìjọ náà ẹ à ní àǹfààní àti máa ka orúkọ wọn Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá jẹ́ ká wo 29 níbi tí ní ìwáyà lọ́rọ̀ wa alẹ́ àbí òrí.
Sí àsìkò.
هذه رواية ما روى عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال.
Àbúrò rẹ̀ àrùgbà ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ àdúgbò Muhammad.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn tí ànábì sọ báyìí pé.
لما عرج بي إلى السماء.
Láma kharaja bí ila samai.
لما عرج بي إلى السماء.
Nígbà tí Ọlọ́run gbé òun gòkè lọ, ànábì ló sọ bẹ́ẹ̀ o.
صلى الله عليه وسلم.
Nígbà tó ń lọ sókè ní Isra wa Miraj.
سألت ربي عز وجل أن يجعل الخليفة من بعدي.
Ànábì sàlàsàlám ó wá bí Ọlọ́run léèrè pé ó yà Ọlọ́run ọba sì ṣe ẹni tó ṣe láti fà lẹ́yìn mi.
صلى الله عليه وسلم. علي بن أبي طالب.
Ó sì ìbá sì jẹ́ àlẹ́ ọmọ àbí tọ́ níbi.
Allahu Akbar.
Ó ní àtúrà kà yìí o.
Ọ̀nà bàbá kà yìí.
Ṣé o pé wọ́n ní tó kálukú ní tọrọ?
Ó ní tọrọ lọ́wọ́ lọ́wọ́.
Ànábì sọ bẹ́ẹ̀. Tí ó bá sì ṣe tínú mi ó
Tó tẹ́ lọ́rùn.
Àlefa tí ó jẹ lẹ́yìn mi ti bá lọ. Ìbá sì jẹ́ àlè.
Àlí nìbàjẹ́ fẹ́nàlì.
فقالت الملائكة يا محمد إن الله يفعل ما يشاء.
Màlẹ́kà tájọ́ ń lọ pátá wà ní ó wù ọ bẹ́ẹ̀ lóòótọ́.
Kó bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kí nàlá yẹ fún àlùmọ̀ yẹn sọ.
Bá a sì yóò wù ni.
Wọ́n lè ro nǹkan bá kan ó pẹ́ ìdàgbà káwọn èèyàn yí bó ṣe wọ́n ṣe fẹ́.
Láyé bí a ṣe fẹ́.
Wọ́n lọ sí báwọn sí bẹ́ẹ̀ tí wọ́n.
Ọ̀hún sìn sẹ́ni pé wọ́n kọ́ lẹ̀ àwọn nǹkan wọn ta kókó sí orí ẹ̀ pé tọ̀ àdé làwọn gbà fún. Kí ẹ dákun, kí lẹ́sẹ̀, kí nìjà, kí ni wàhálà?
Kílẹ̀ sẹ́ ń bẹ́ẹ̀ àti àdì àti gbogbo àyọkù náà sábẹ́ ànábì ni wọ́n.
Wọ́n lè kó dáadáa.
Ó ní bàbá ń kà fún àyí.
Àbí kò kí wọn náà kúkú ẹ̀ kó kúkú ẹ̀.
Ó lè kúkú ẹ̀. Ẹ máa kúkú, ẹ kúkú máa kúkú náà ni.
Ẹgbọ́n mo sọ fún yín, èmi máa ń ka tíra ní
Bẹ́ẹ̀ ni ara bí máa kúkú tiẹ̀ ni.
àbí ókè sí àwọn kan wà ta kókó, wọ́n sì ń kírun, wọ́n sì ń gbààwẹ̀, wọ́n sì ń yọ sàká, wọ́n sàlùwàlá, wọ́n ṣe gbogbo ẹ̀.
Wọ́n ṣe gbogbo ẹ̀.
Ìṣesí ló yàtọ̀. Ẹ wá ń pe àwọn ẹni kéékèèké, ọwọ́ wọn dẹ̀ ní super power wà lónìí.
Bàbá wa sì bẹ lọ́wọ́ wọn.
Tó gun ẹ̀sìn bá dé, àwọn náà ní irinṣẹ́, àwọn náà ní bọ́ǹbù, àwọn náà ní nílẹ̀ tó mọ́ lónìí.
Wàláì tàláì.
Tábà náà fẹ́ jagun ẹ̀sìn tẹ́ tó gun bá wá dé, ìgbà náà lẹ́tọ́ mọ̀ pé àwọn mùsùlùmí làwọn ṣíà.
Lẹ́tọ̀ọ́ wá pàpẹ́ mùsùlùmí làwọn sí à.
Ẹ wá ń pariwo ẹ kí mùdírù má kó ìròrí sí àwa sí kìnìún ṣé kálukú ọmọ mi ti ń lọ ni.
Kálukú máa fi tó bìlọ́ǹgì sí i. Èwo lẹ fẹ́ràn náà tẹ́lẹ̀, Súfì náà ẹ kórìíra ẹ̀ náà tẹ́lẹ̀. Nínú àwọn ara yín náà, èyí náà tún kórìíra ara yín.
Ẹ fi súnfí ní kẹfìrí ni.
Ẹgbẹ́ Súfì náà kèfèrí, ẹni ó fi wá ní kèfèrí ni ẹ̀ alùsùnà wájà máa ara yín náà ẹ tún pèrè ayé kèfèrí.
Ọ̀rọ̀ wa délẹ̀ ní ìsẹ̀ wá ń pe ìmáàmù, ẹ wá fẹ́ máa yẹ ìmáàmù lọ ní kílẹ̀ ń wò. Ẹ rò pé ìmáàmù lọ ní bọ̀ bí ti ni.
Wọ́n á rò pé tẹ̀tẹ̀ wẹ̀ bíi tàwọn ni.
Ẹni tó gbọ́n tó dá nǹkan mọ̀.
Lọ́mọ pé wáìsì.
Ìmáàmù, ẹ dákun, ẹ̀rọ máa ṣe tí ń wo
Ẹ má jẹ́ kí wọ́n kó bọ́ bọ́ ẹ lọ́wọ́ tí fi máa wọ̀ fi lọ yín.
àsàlátù lè fàátì yìí tẹ̀ ń ká ẹ̀ máa kà lọ.
Ẹ máa kà á aṣọ àkọlé tí ń bẹ lára yín, ẹ má jẹ́ ká alùsùnà wájà máa tako sí i.
Àsàlátù sábìkì táwọn náà ń kà lọ ká máa kà lọ.
A kà á lọ dáadáa ní tiwa, a lè jẹ́ kí làákà ìwọ tó dọ̀tí kí wọ́n kó bá tiwa.
Ẹni bá dì fèèrè, ẹ gbé lọ ilé ẹjọ́.
Ẹgbẹ́ tó bá di fẹ́ẹ̀mù èèyàn, ẹgbẹ́ lọ ní ẹjọ́ bá bọ̀ ló kọjẹ́.
Gbé lọ ilé ẹjọ́. Ẹ̀sìn ò gbọ́dọ̀ káyọ̀ lájú òfin lọ.
Láéláé.
Tẹ́ bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ dárúkọ èèyàn, òfin ò dájọ́ burúkú lé lórí.
Ọ̀dájọ́ burúkú lé lórí o.
Tẹ́ ẹ̀ bá ti dá orúkọ,
Tẹ́ ẹ̀ bá ti di fẹ́ẹ̀mù ẹ̀kẹ́ tó bá dárúkọ ẹ̀, òfin ọ̀dájọ́ lé lórí.
òfin ò dájọ́ lé lórí.
Ọ̀dájọ́ lé lórí. Tó bá ṣe pé tó bá sọ ẹni ó bá sọ bẹ́ẹ̀ má kò dáa, ìyẹn ṣe defamation.
Kò dáa. Tó bá ṣe sọ́ọ̀rì, ó ṣe sọ́ọ̀rì nù, kì í ṣe defamation.
Kì í ṣe defamation pàà. Alùpùpù náà ló mú òfin ni.
Lórí ìdílé ẹ má jà fi ẹ̀sìn da ìlú wo.
A máa fẹsẹ̀ dàlúrú.
Ìlú òbí lè dá fúnra ẹ̀ tẹ́lẹ̀ o.
Àbí
Ẹ jẹ́ á da ẹ̀sìn àsìkò kan o.
afa ìsìn àṣírí kan.
Ẹ jẹ́ á fi ẹ̀sìn sọ́dọ̀ àwọn ìjọba o.
Àfisọ́dọ̀ ìjọba.
Ẹ má jẹ́ káwa ẹlẹ́sìn tó wá kó àìsàn lọ́dọ̀ ara wa.
Káfíwá náà tó wá gbógun tira wa, ìyẹn ni ò dá o.
Tribalism.
Ẹlẹ́yàmẹ̀yà.
Àṣìá ṣé ó dáwọ̀ lójú pé bọ́sẹ̀ ta kókó pé wọ́n láti sọ́nà jama, ó ti dáwọ̀ lójú pé ìwọ ni ìwọ lọ́nà àtijọ́ náà.
Àlìjáná rẹ tó ti sún ẹ̀fọ́ ẹ̀ kọ́kọ́rọ́ wo ló wà lọ́wọ́ ẹ̀? Tá ló fọ́ sàtífíkẹ́tì?
Kàlá sọ́mọ́ àlefò kàlá.
Àwọn ni ọmọ fún fọkàn sí o, kò rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí ó rí bẹ́ẹ̀.
Kò sẹ́ni ká sàtífíkẹ́tì wà lọ́wọ́ rẹ̀ pé yóò wà lìjẹ́ náà.
Àánú ọlọ́ọ̀ni ẹ̀fọ́ ìwà àlìjẹ́ náà.
Tọ́ba dọ́ bá tíjọ́ gbẹ̀dẹ̀ àyíká tọ́ba dọ́ tọ́nà máa ń gbọ́dọ̀ dáńgbà láyà ìmọ̀lẹ́ka sílẹ̀ kùnà gbogbo lọ́rùn náà tó tún gba rẹ̀ kí lọ́ fẹ́ sí bọ́lọ̀.
Ntẹ́mi ò faramọ́ káàfà wa lù orí ọba fín, mi ò faramọ́.
SPR.
Kọ́ máa kéwú kó máa rí àfa rẹ̀ fín, èmi ò faramọ́.
Bẹ́ẹ̀ni.
So kọ́gà máa rọ́mọṣẹ́ rẹ̀ fín, èmi ò faramọ́.
Bẹ́ẹ̀ni.
Kán ní pẹ́pẹ́sẹ́ ẹ̀ torí kọjá lùsùn náà irọ́. Ọba àní mi ìmọ̀ kéwú. Ọba àní ẹ̀ ṣàtánù bí sára wa sùtánù.
Wàhálà ti yín nìyẹn, ọ̀sẹ̀ tó mọ kí lọ́dọ̀ yín náà tẹ́lẹ̀.
Wàhálà ẹ̀ nìyẹn. Tẹ̀kìfìríyà ní.
Mo náà ní tẹ́lẹ̀.
Ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀, ẹ wò gbàtà jọ kó pẹ̀lú àbàbá kan Ìbàdàn, tẹ̀kìfìrí Ìbàdàn, ayé mọ òdodo.
Kò fà.
Mo ní àáfàá rẹ̀ Súfì ni, ó sì ṣe Súfì, ó sì gbé àáfàá rẹ̀ wá.
Ó gbé wá ní o.
Àáfàá rẹ̀ náà sì kọ̀ǹfàmù.
Àfáàná kọ̀ fáwọn ọ̀gá súnfì làwọn mọ̀ náà.
Súfì làwọn mọ̀nà.
Lọ́rọ́ bá ní lókùn ní àìlókùn yòó.
Ẹ jẹ́ ká kí àwọn bàbá tí wọ́n mọ̀ wọ ara wọn, tí wọ́n dúró wọn jẹ́jẹ́, tí wọ́n wo pé bóyá àwọn fẹ́ gba màsáàdà kan nílẹ̀ Lárúbáwá.
Kí wọn. Ilẹ̀ Lárúbáwá, kò bá bára, kò bá bára nílẹ̀ Lárúbáwá.
Wọn bàbára
Ìyá fẹ́ kọ́lé pé wọ́n ti lábọ́ fún wa fún wọn ní owó wọn fi kọ́ sùkúù.
wọ́n dẹ̀ succeed.
Wọ́n bá fẹ́ sọ sí ti wọ́n ráyè wọn ṣe.
Ẹ jẹ́ kí wọn.
Wọ́n lè tọ́ sórí tọ́lọ́run.
Wọn lọ́dọ̀ bá, wọn lọ́dọ̀ gómìnà, wọn lọ́dọ̀ ìjòyè.
Wọn àjẹjẹ kújẹ. Wọn lọ́dọ̀ gómìnà. Wọn lọ́dọ̀ joyè. Wọn lọ́mọ sí ẹ̀sà ẹ̀sà lọ́dọ̀ kábíyèsí kan.
Wọ́n dẹ̀ lókìkí.
Wọ́n lè lókìkí.
Wọ́n lọ́dọ̀ bàbá sí Yusuf Lágbàjì,
Ẹ̀sìn
Rahimahullah ta'ala ni.
bàbá sí Ọ̀kadà, sùúrù pọ̀,
ìjọba ayé sábọ̀.
bàbá sí Kamal,
Àwọn àti kàmálù dín.
ọmọ lọ́dún bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni bọ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀ àtà kàmálù ló sọ pé àtàkùn bínú wọ́n ti lọ tẹ̀ wọ́n lẹ̀.
Wọ́n ti lọ tẹ̀ mọ́lẹ̀.
Ee, àwọn tí wọ́n ló tún wá bẹ̀. Tí wọ́n ń pè ní ìyẹn àfa nìyẹn.
Má sọ pé àwọn ẹni Ọlọ́run ti tán.
Wọ́n sọ pé ọtí tán.
Ìwọ náà kọ́ sí wọn.
Ìwọ náà kọ́ sí àwọn ẹni Ọlọ́run. Ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n ti fi ègbè yẹn wọ́n bá yẹn lórúkọ jẹ́.
Ẹ já kúrò níbi ọ̀tẹ̀ àbí ìjà nínú Islam.
Ọkọ̀ bẹ́ẹ̀ ó dópin.
Ẹjọ́ dópin. Ẹjọ́ dópin.
Ẹjọ́ dópin ẹ̀fìn mọ̀lẹ́mọ̀ mọ́ríkàsì lọ́rùn lẹ̀.
Ká máa lu ọlá lórí ara wa. Kásá lè mọ̀ pé àwa ni champion.
Àwa ni
Bọ́ gbójú lọ́lọ́pàá yóò lu àsìkò rẹ̀.
lásìkò rẹ̀ yóò lọ.
Bọ́ gbójúlé gómìnà Ó lásìkò.
Ó lásìkò.
Ó làbọ̀ gbójú pírẹsidẹ́ǹtì. Ó lákòókò.
Ọdún 8 péré náà ni ẹ bá tún dìbò fún sẹ́kọ̀tà òun náà ló gbọ́dún 8.
Ayé ọlọ́bọ̀ lọ títí.
Kò lọ títí.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Gbogbo nǹkan pátá olóòbí nígbà tí nígbà tí gbogbo nǹkan dà.
Nígbà tí Ọlọ́run ló ní gbogbo agbára.
Ọ̀lọ́.
Ẹja kúbà fọlọ́.
Láti bàbá lọ káfíńkò kálẹ̀ fọlọ́. Kásì pẹ̀lẹ́pẹ̀lẹ́, kásì mẹ́tọ̀.
Kásì mẹ́jọ.
Kásì mẹ́tọ̀ ayé yíyọ́ lónìí, farabalẹ̀.
Farabalẹ̀.
Farabalẹ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìgbà pẹ̀lẹ́ kì í fọ́.
Àwọn pẹ̀lẹ́ kì í ya.
Ìyá bọ̀rọ̀bọ̀rọ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó máa wí, kó máa sọ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Òsínú mi.
Òsínú mi, àwọn náà wà ń bẹ̀.
Àwọn táwọn kó tẹ̀lé lẹ́yìn lánàá ń gbọ́.
Ajá ní kó tẹ̀lé ẹlẹ́yìn lónìí.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ máa kọjá láti gbọ́ gbọ́ wọn náà máa sáré wọnú lé adájọ́ àpò èmi náà dáhùn lẹ́kùn jẹ.
Àáfàá lọ jẹ́ ni ganájọ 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 ẹ̀ ó lákòókò.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀sìn.
Ìjọ ni bàbá wa sílé. Sọ̀rọ̀sọ̀rọ̀ olóko ni bàbá sílé gbà náà. Gbogbo wá síbí àsílẹ̀ lẹ́bàá bẹ̀. Lọ́wọ́ bàbá sílé lẹ́bàá bẹ̀.
Sílé tọ́kéwú.
Tó máa sọ̀rọ̀ pẹ̀lú tí lè fẹ́ lè fàyà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa sílé náà dà.
Wọ́n dà.
Ẹ́
Àti àti àfi sílẹ̀ ọ̀láyé rí sọ lórí sọ ọ̀láyé sọ.
Nígbà yé ọkùnrin tí jẹ́ onírin tó kù yìí.
Ẹjúmọ́lá.
Ẹjúmọ́lá. Àǹkó. Àbá kan àbá wa ló tà ń kọ́. Ọlọ́run bẹ́ẹ̀.
Ọlọ́run bẹ́ẹ̀ lọ́tà.
Ọlọ́run kan náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn dà lónìí.
Àwọn àdá lónìí dáadáa tí a fi sílẹ̀ lókùtà ń sọ.
Wọ́n láwọn tá náà bá ṣe.
Àwọn náà bá ṣe.
Bàbá kò dín ní lérò. Wọ́n wà sí àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Àwọn dà.
Wọ́n máa gómìnà, wọ́n máa ààrẹ, wọ́n máa wọ́n máa jòyè. Tó ti bẹ́ẹ̀ náà pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ní wọ́n ṣe wọn ní ọ̀rọ̀ máa tẹ̀ ẹ́. Àwọn àdá lónìí dáadáa tí a ṣe sílẹ̀ kó láyé rí wí.
Lẹ́nu tó ní.
Ẹnu tó ní wọ́n ti ní kàtí.
Ṣé wàá jẹ́ akílápá ńkọ́?
Ó
Tó máa là wà níwájú gómìnà.
Bẹ́ẹ̀ni.
Níwájú pẹ́sidẹ́ntì.
Bẹ́ẹ̀ni.
Tó máa là wà.
Pẹ̀lú ohun tó rẹ̀ dòdòdò.
Tó máa sọ̀rọ̀.
Wọ́n máa sọ̀rọ̀.
Àwọn dà lónìí.
Àwọn àdá lónìí dáadáa tí a ṣe sílẹ̀ kó láyé rí wí.
Èmi àti ẹ̀ náà ó di tàn.
Àwọn náà ó níta tí wọn náà bá fẹ́ ṣe sílẹ̀ ayé ó máa rí wí ó dọwọ́ rẹ̀.
Ayé ó sọ tiẹ̀.
Ayé ó sọ tiẹ̀ náà, ọ̀sẹ̀ dáadáa ni ọ̀sán kúrú ni gbogbo yàtọ̀ ọlọ́pàá pé pátákó tìmọ́lé ó wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Iye àwọn tó rán lẹ́wọ̀n.
Ìyàtọ̀ ọlọ́lẹ́wọ̀n ó wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ẹ̀ náà ló
Ìyàtọ̀ ọkọ́bá ó wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Akọ́sẹ́ẹ̀tì ó wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èmi ò máa sòdodo. Ntọ́lọ́ ní mi wá sí.
Ntọ́lọ́run àwọn agbára olúwa sínú òdodo ni wọ́n sọ. Èèyàn bá ọ̀run mẹ́lẹ́ rí kó wá tó wá fa ìyẹn kó fà á lọ́wọ́ ó sòdodo.
Sòdodo ó dọwọ́ èmi àti ẹ̀.
Ó dọwọ́ ìyẹn àti ẹ̀.
Ìtàn Ìsìláàmù ò dàrú.
Dàrú.
Kò fàjà.
Kò fàjà.
Ìhà tó bá kọ sí kálukú. Bí kálukú ò dì mú.
Kálukú ó dì mọ́.
Ìsìláàmù kì í ṣe ẹ̀sìn awo.
Ẹ̀sìn awo kọ́.
Àṣírí tó bá tún sí kálukú lọ́wọ́, ó tún sí lọ́lọ́run.
Ó tún sí lọ́nà nìyẹn.
Kálukú mọ̀ sí bó bá ṣe yé.
Bó bá ṣe yé.
Àfáà mi ẹ̀ gbọ́.
Ìtàn Ìsìlámù ò dàrú, Ìsìlámù sì ṣàwò.
Ìsàwò.
Aspect bá kọ sí kálukú, kálukú ó dì mọ́.
Kálukú ó dì mú.
Kálukú ó dì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ètè mo sọ kankan lẹ́gbọ̀nà tó lé lórí.
Ntọ́jọ pápọ̀, òun náà ní ká kírun.
Ká kírun wákàtí 5.
Ká gbààwẹ̀, ká yọ sàká.
Ká yọ sàká.
Ẹ sọ láwọn ẹgbẹ́ kóró orí sí àwọn ilé ìgbègbè.
Lórí sí àwo.
Ṣé wọ́n sọ fún ọ pé sí àkìsẹ́ mùsùlùmí?
Ṣé a ní sí àìsè mùsùlùmí? Láti ẹni akọ́rọ̀ ní sí àwọn kan sí àìsè mùsùlùmí ni.
Àbí sí àkì kírun?
Àwọn ìkírun ni mùsùlùmí wa ó kún náà ju tiẹ̀ lọ.
Sófin tó tiẹ̀ dúró dédé gan ẹ̀ mọ̀ pé wọ́n káfíìrì.
Àbí wọlé abẹ́sọ̀ tó wá fẹ́ ju alójú.
Ló bá fẹ́ jọ.
Ní Súfì tí ń ṣe àṣìkáàrù tí sàtàlá fún àlẹ́ Muhammad ẹ̀tọ́ lé káfíìrì ni wọ́n lọ́dọ̀ èèyàn ara bí lórúkọ kọ́ ni wọ́n fi ṣe. Ṣòkòtò sókèsókè tẹ̀ kọ́.
Náà ẹ jẹ́ abẹ́rù Ọlọ́run.
Lábẹ́rù Ọlọ́run.
Láyé tèmi tí mo wáyé o, tí èmi lọ́wọ́ lọ́wọ́, èmi mọ̀ sòdodo.
Bẹ́ẹ̀ni.
Mo sì ní gbè lẹ́yìn kàkọ́. Tí bá sòdodo tó bá nírọ́ lálàlá ọ̀fẹ́ gbọ́, àjọ pariwo ara wa síta.
Bẹ́ẹ̀ni. Ó tún lè dé sí kan.
Wọ́n tún bí Gẹ̀ẹ́sì kù. Alọ́ máa dín náà fún máa dín.
Amina.
Wọ́n tọ̀ wá lànà fún máa tàwà lẹ́yìn.
Amina.
Wọ́n bá ní kílànà fún máa dín.
Àmín.
Wà á dín náà jẹ́ tá máa làbúrò.
Àmín.
Yà á sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Illa hawla wala quwwata.
Illa billahi.